Kò sí àwíjàre fún Tinubu láti má ṣe dáadáa, Fásọ̀rántì ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, Alàgbà Reuben Fásọ̀rántì, tí í ṣe aṣáájú àpapọ̀ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ti sọ fún ààrẹ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbọ̀pá àṣẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nínú iṣẹ́ ìkíni kú oríire tó rán sí i láti má ṣe fààyè gba àṣetì àti ìkùnà. Fásọ̀rántì kí Tinubu kú oríire pẹ̀lú bí wọ́n ṣe búra fún un wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà kẹrìndínlógún lórúkọ òun àti gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Bàbá àgbà yìí ní kò sáàyè nílẹ̀ mọ́ kí ààrẹ tuntun náà tètè bẹ̀rẹ̀ mú iṣẹ́ ṣe ni. Bákan náà ló rọ Tinubu láti wá àwọn ògúnná gbòǹgbò tí í dátọ́ lẹ́nu ìgbín tí wọn yóò bá a ṣiṣẹ́, nítorí kò sí àwíjàre fún un láti má ṣe dáadáa. Fásọ̀rántì ní, inú mi dùn láti kọ̀wé yìí sí ọ lórúkọ èmi àtàwọn Afẹ́nifẹ́re lórí ìbúrawọlé rẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìlàkàkà àti wàhálà rẹ láti dé ipò náà kì í ṣe èyí tó rọrùn, èyí ló sì mú kí oríire náà dùn. Gbogbo ayé ló mọ̀ pé o ti gbáradì fún iṣẹ́ ọ̀hún, nítorí ìdí èyí kò sáàyè fún àṣetì kankan. Ó tẹ̀síwájú pé onírúurú ìṣòro ló ń dojúkọ Nàìjíríà lọ́wọ́ báyìí, èyí tó pè fún ìgbésẹ̀ láti fòpin sí i ní kíákíá. Lára àwọn wàhálà tó ní Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ń kojú ní ètò ààbò tí kò dáa, ètò ọrọ̀ ajé tó ti dẹnu kọlẹ̀, àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́, ìwà ìbàjẹ́ àti àjẹbánu àtàwọn nǹkan amáyédẹrùn tó ń jẹ àwọn èèyàn níyà. Ó sọ̀rọ̀ síwájú sí i pé kí Tinubu dẹjú dáadáa kó bàa lè rí i mú kó farabalẹ̀ ṣa àwọn èèyàn tí wọn yóò bá ṣiṣẹ́ pọ̀ nínú ìṣèjọba rẹ̀. Ó ní, mo mọ̀ pé àwọn èèyàn gidi tí wọ́n lè yí kádàrá orílẹ̀-èdè yìí padà sí ti dáadáa wà nílẹ̀ Nàìjíríà. Wá àwọn ọkùnrin àtàwọn obìnrin tí wọ́n níwà tí wọ́n sì jáfáfá dáadáa láti bá ọ ṣiṣẹ́, nítorí mo ti wo ìwé àlàkalẹ̀ iṣẹ́ tó o fẹ́ fi ṣiṣẹ́ lórí àtúnṣe fún Nàìjíríà lẹ́yìn tí mo gbọ́ ọ̀rọ̀ àkọsọ rẹ fáwọn ọmọ Nàìjíríà lọ́jọ́ tó o dépò ààrẹ. Mo mọ̀ dájú pé tẹ́ ẹ bá fi tinútinú ṣe gbogbo nǹkan tó wà nínú àkọsílẹ̀ àti ọ̀rọ̀ tó bá àwọn ọmọ Nàìjíríà sọ lọ́jọ́ ìbúra wọlé, ìṣòro náà yóò dínkù, ilẹ̀ Nàìjíríà yóò sì gòkè, gẹ́gẹ́ bí bàbá náà ṣe sọ. Bákan náà ni bàbá yìí fi lọ́kàn balẹ̀ pé gbágbáágbá ni àwọn Afẹ́nifẹ́re wà lẹ́yìn rẹ̀, àwọn kò sì ní fi í sílẹ̀ nígbà kankan títí tí sáà ètò ìjọba rẹ̀ yóò fi wá sópin. Ó wá gbàdúrà fún un pé kí Ọlọ́run fún un ní ọgbọ́n, ìwà, àlàáfíà, ìgboyà, okun àti agbára láti tukọ̀ orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.